Ọwọ́ ọlọ́pàá tẹ èèyàn mẹ́ta, wáyà iná ni wọ́n jí ká. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ti ṣàfihàn àwọn afurasí ọ̀daràn mẹ́ta kan pẹ̀lú ẹ̀sùn pé wọ́n lọ́ọ́ jí wáyà iná ká ní Ìsínbọ̀dé Èkìtì. Bákan náà ni wọ́n tún ṣe àkọlù sí ẹ̀rọ amúnáwá kan lágbègbè náà tí wọ́n sì tú gbogbo ohun èèlò tó wà nínú ẹ̀rọ náà lọ. Gẹ́gẹ́ bí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì Dáre Ògúndáre tó fojú àwọn afurasí náà hàn dé lólú iléeṣẹ́ wọn tó wà ladó-èkìtì ṣe sọ, ó láwọn ọ̀daràn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún ní Ismaila Rafiu, Kọ́mọláfẹ́ Ṣọlá àti Aládégòkè Bùsúyì ni wọ́n sọ pé wọ́n jí wáyà tó mú iná mọ̀nàmọ́ná láti Ìsínbọ̀dé Èkìtì lọ sáwọn ìlú míì tó wà lágbègbè náà ká. Ó ṣàlàyé pé àwọn ọ̀daràn mẹ́ta ọ̀hún lọ́wọ́ àwọn tẹ̀ pẹ̀lú bọ́ọ̀sì akérò elérò 18 kan tí nọ́ńbà ìdánimọ̀ rẹ̀ jẹ́ Àbújá ABJ 872 WZ lọ́pọ̀pọ̀nà ìlú Aramọ̀kọ̀ Èkìtì sí Ẹfọ̀n Alààyè lákòókò tí wọ́n ń ṣe ètò dúró-ń-yẹ̀-ọ́-wò fún ọkọ̀ lójú ọ̀nà náà. Ó tẹ̀síwájú pé inú mọ́tò ọ̀hún làwọn ọ̀daràn mẹ́tẹ̀ẹ̀ta yìí wà tí wọ́n sì kó wáyà àti ohun èèlò iná mọ̀nàmọ́ná míì sí lásìkò tọ́wọ́ tẹ̀ wọ́n ní déédéé aago 8:30 alẹ́. Bákan náà ni ọ̀gá ọlọ́pàá yìí tún ṣe àfihàn àwọn ọ̀daràn méjì míì, Tèmítọ́pẹ́ Olúwálé àti Fáṣíkù Johnson, tí ọwọ́ wọn tẹ̀ ní déédéé aago 8:30 alẹ́ lásìkò táwọn ọlọ́pàá ń dá àwọn mọ́tò dúró láti yẹ̀ wọ́n wò lójú ọ̀nà Adó-Èkìtì sí Ìwòròkó Èkìtì. Àlàyé tó ṣe ni pé orí ọ̀kadà làwọn méjèèjì yìí wà pẹ̀lú àpò ńlá kan. Ó ní bí wọ́n ṣe dá wọn dúró tí wọ́n ń yẹ àpò tí wọ́n gbé dání lórí ọ̀kadà wò ni wọ́n bá àwọn ohun èèlò iná mọ̀nàmọ́ná àti wáyà tí wọ́n lọ́ọ́ jí kó nínú ẹ̀rọ apínnáká, ìyẹn tiransífọ́mà tí agbára ẹ̀ tó 300 kVA tó wà nínú ìlú náà. Ọ̀gá ọlọ́pàá yìí sọ̀rọ̀ síwájú sí i pé lásìkò tí wọ́n ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, àwọn afurasí ọ̀daràn yìí ni wọn kò lè sọ pàtó ibi tí wọ́n ti rí wáyà náà, ṣùgbọ́n tí wọ́n sọ pé ibì kan nípìnlẹ̀ Kogi làwọn ti ń bọ̀, táwọn sì ń lọ sí àdúgbò Àtìkánkán nílùú Adó-Èkìtì láti lọ́ọ́ ta wáyà àti ohun èèlò iná mọ̀nàmọ́ná náà. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tí wọ́n dá. Ó ní ìwádìí ṣì ń tẹ̀síwájú àti pé láìpẹ́ láì jìnnà àwọn yóò fojú wọn balẹ̀-ẹjọ́ kí wọ́n lè lọ́ọ́ fimú kàtà òfin. Taofeek Surdiq ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.